Àbí ₦100, $100.
Nínú
Mélòó nínú wọn? Mélòó ẹ sọ fún wọn, mélòó nínú wọn? Àdúrà wa gbà. Bó ṣe rí nìyẹn. Ọjà gbogbo nǹkan tó ń ṣe ń sìn ní ẹ̀sìn.
Bàbá, nínú ọ̀rọ̀ tẹ́ sọ, ẹni nígbà tí Abrahamu ètè rọmọ bí, ó wá kẹnu sí.
Ó ti o ìyàwó ẹ̀ Sarah ló sọ pé kó fẹ́ irú òun Ágà, òun ló bí Ishmael. Ishmael yẹn ló ní ìyàwó yẹn sọ̀rọ̀ kó gbé ẹrú ẹ̀ fún ọkọ. Nígbà tó bímọ tán ló bẹ̀ sí fọmọ ẹ̀ ṣe báyìí pé kò bímọ, ó bẹ̀ sí.
Ẹ wá sọ pa ìyàwó oníyàwó kan pẹ̀lẹ́ fẹ́ fi yẹn jókòó sí pé.
Ẹ ní sùúrù. Tẹ́lẹ̀ ìgbà tí wọ́n bí, tí ó bí ọmọ ẹ̀ tán lé Ishmael jáde, tọ́lọ́run wá ṣèlérí tó ń bí Isaac, tọ́lọ́run ní kó forúbọ tó fi àgbò rọ́pò. Lẹ́yìn yẹn ni Abraham wá fẹ́, ó wà ní Bíbélì, wá lọ fẹ́ Ketura, wà Genesis. Ketura yẹn wá bí ọmọ mẹ́ta fún Ishmael ni Ọlọ́run bless ẹ̀ pé orílẹ̀-èdè máa jáde orí ẹ̀ bọ́, ṣùgbọ́n jàgídíjàgan owó ẹ̀ máa wà lára èèyàn dàtí òsà máa pànìyàn ni ọwọ́ ẹ̀ máa wà lára ọwọ́ èèyàn dẹ̀ máa wà lára wọn. Bó ṣe máa ń pààyàn náà làwọn náà, àwọn kan tó máa dúró bá wọn máa pa wọ́n. Òun ló ṣẹlẹ̀ ní Muslim country kan bọ́ọ̀bù kan káwọn country míì tún pa wọn nú wọn. Ọlọ́run ti sọ wà ń bẹ́lì, ọwọ́ wọn máa wà lára èèyàn, gbogbo èèyàn, ọwọ́ èèyàn náà dẹ̀ máa wà lára wọn.
Ká lè fi àgbàdo ká lè fi.
Tó ti ń sìn so Ketura yẹn, wọn Ketura yẹn lọ́lọ́run ò bless. Mẹ́ta tó bí fún yẹn, Ọlọ́run ò ṣèlérí fún wọn. Òun lọ́ fi sọ pé ọmọ àlè tí Abraham bí, Ọlọ́run ò fún ọ ní blessing. Ishmael and Isaac ló fún ní blessing.
Gbígbàdúrà tí ò wá sí wọn lásìkò yìí láyé tá a wà yìí, kí ló fà á sà? Kí sì ni ọ̀nà àbáyọ?
Ẹ ẹ̀kọ́ tó wà ń bẹ̀, ó wà Isaiah 24 verse 1 to 7 kan kọ́. Ọlọ́run ní tó bá ti ní ìlànà ń padà, ó ní gbogbo ilẹ̀ aṣá, gbogbo nǹkan á máa ṣẹlẹ̀. Ẹni tó fúnyàn lówó, bó ṣe rí fún ló máa rí fún ẹni tó máa tọrọ lọ́wọ́ ẹ̀. Ayá ni gbogbo àdàrú, òun ló ń ṣẹlẹ̀ yìí. Ẹ lọ ka Isaiah 24 ló ń bá wa sọ̀rọ̀, torí a ti yí ìlànà Ọlọ́run padà, a ti sọ di òwò. Ẹwà àwọn kan wà ń sìn tó ń wà ní church bọ́n ṣe wà yìí, àwọn kan máa lóbìnrin ṣe ṣìnà. Eléyìí tí òrókódó wọn ló wà, àwọn ọmọ 25, 30 tó yẹ kó ti yẹ kó disvirgin, tó ń rí nǹkan oṣù ló pọ̀ jù, tó ti ba ayé wọn jẹ́ pẹ̀lú ẹ̀sìn. Ẹni church, ẹni kí pásítọ̀ kan náwó bóyá Adébóyè pé àwọn tó wà ní church tí ò lọ́kọ wàá ní wọn bá èrò gòòrò ni.
Kí ló wá fà á?
Ẹ̀kọ́ tó ń kọ́ wọn náà. Nígbà tí mi bá pàdé ọkùnrin, ọ̀nà tí mo fẹ́ sọ fún ilé léyìí, a ní kò ṣèjọ òun gbà tó sọ ọmọ ìjọ ẹ̀ kò gbọ́dọ̀ fẹ́. Ìmí ìsìn tó bá pàdé mùsùlùmí, bọ́n ṣe ń ba ọmọ jẹ́ ni, a ní kì í ṣẹ̀sìn, a ní kò ṣe ọkọ ò ṣe mùsùlùmí, a ní kó má fẹ́. Kí wọ́n sọ fún yìí, ọmọ àdè máa dàgbà sí bàbá yá kò ní rọ́kọ fẹ́. Èmi wà sí nígbà tó bá lẹ́ni tó fẹ́ fẹ́, tó ń wá tó ń wá bí oṣù 2, tí yẹn bá ní kóun bá kóun yẹ ẹ́ wò, alóòtì olódìgbà tó fẹ́ ṣe marriage.
Ọ̀rọ̀ Báìbù ló tẹ̀lé.
Ẹ jẹ́ n sọ tó ń kó mo sì máa sọ fún yín, torí ọ̀rọ̀ táwọn ń sọ pé mo ti máa tún sọ yẹn kì í ṣe ni tó ń sọ pé èso tí tẹ Ádámù jẹ pé wọ́n bára wọn sùn, wọ́n bára wọn sùn, tó bá yá màá labẹ̀ kì í ṣe ni.
Ádámù jẹ. Ìyẹn náà ń bọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ yẹn wọ̀ bẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Jẹ́ ayé àtijọ́, wọ́n tètè ń fẹ́ yàwó, wọ́n á máa tètè lé ọmọ ẹ̀kú fẹ́yàwó, but ọmọ láti bá ìbálẹ̀ nídìí ẹ̀.
Nígbà yẹn.
Nígbà yẹn kì í pẹ́ tí wọ́n máa wo 40, 40 something yìí. Ẹgbẹ́ nǹkan tó sọ fún yìí, wọ́n máa ń babọ̀, wọ́n máa ń tètè 18, 19, 20 làwọn yẹn fi ń fọkọ.
Nígbà yẹn.
Nígbà yẹn ní 17, iṣẹ́ òun náà ń ṣe ju iṣẹ́ oko mọ́ gbogbo ẹ̀.
Kò sí Kò sí yunifásitì.
Ẹ̀ tó bá kọ́ tí kò sí school. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tó bá ti pẹ́ náà làwọn ọmọ táwọn fún wọn wọ̀nyí, tó bá ti pẹ́ jù tó táàmù tó yẹ kó disvirgin oníkàkú ní, ó máa affect ẹ̀. Mo máa sọ fún ilé tó bá jẹ́ doctor tàbí ó lọ sí foreign country, o bó bá róbìnrin disvirgin, òun ní secretary gbogbo àwọn salon tó jẹ́ really Zion. Zion jẹun lòun, jẹun jẹun lòun, bàbá ẹ̀ lè jẹ́ really wọn, but òun náà Ọlọ́run ní kí n ìtàyédé dáhùn lóhùn, Ọlọ́run ní kí n dá lóhùn.
Ìyẹn bá Solomoni.
Bẹ́ẹ̀ ni, pé báìbù ò ṣiṣẹ́ rárá. Kó tún lọ, Ọlọ́run wá sọ fún mi pé kí n sọ fún kó lọ, kó wá lọ gbé Bíbélì kan lórí, kó ní kó pa òun. Psalm 51 màá yọ fún àwọn ọmọ Nàìjíríà, kì í ṣe mi, wọ́n á fi rúbọ sọ́lọ́run. Mo fún lóṣù kan, Kó tún lọ gbé bá kó rò ó dáadáa o. Á finish pa àwọn ò ní ikú tó nǹkan tó bá tọrọ ní òbó jẹ́ wèrè tó bá gbé Bíbélì ẹ̀ lé lórí. Psalm 51, máa yọ verse kan, kì í ṣe mi ọmọ Nàìjíríà máa sọ fún pé ẹ̀fọ́ Barcelona ẹ forúbọ sọ̀rọ̀ bóyá Bíbélì ń ṣiṣẹ́ tàbí kò ṣiṣẹ́. Tó bá jẹ́ èmi, wọ́n lè sọ pé mo gbé nǹkan sẹ́nu. Bí mo ṣe ń ṣe nìyẹn, torí Jésù Kristi kó tó ṣiṣẹ́ ìyanu, ó máa rúbọ sọ́lọ́run. Gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tó ń ṣiṣẹ́ ìyanu, wọ́n máa ń rúbọ sọ́lọ́run. Ọ̀rọ̀ ni, kì í ṣe ìyanu tó ṣẹlẹ̀. Nǹkan tó bèrè sọ, tó bá dára ẹ̀ lójú pé Bíbélì kì í pààyàn tàbí fake ni, ẹni kó lọ Bíbélì ẹ̀ sórí, kí wá sọ fún ọmọ Nàìjíríà, kó dẹ̀ lọ tí wọ́n bá tún fẹ́ sọ̀rọ̀ sọ fún bó jẹ́ òde rìlì náà máa sí sí, bó jẹ́ ṣọ́ọ̀ṣì ẹ̀, kó dẹ̀ ná opó sí ẹ̀ sílẹ̀. Wọ́n mú jà á ti fa àwọn bẹ́ẹ̀ rúbọ. Mo ti fún àwọn èèyàn tọ́ náà, babaláwo kan náà ní èpè náà ń lò ní ṣọ́ọ̀ṣì. Ìyẹn wá ló má dání kan, tó bá ní má dání kan tàbí ó lọ ń jẹ má dání kan, lọ ń jẹ gbogbo ẹgbẹ̀pẹ̀ dànù. Nígbà tó máa ṣe tó lo má dání kan yẹn pé òun ò lè kú, ọmọ ẹ̀ kú láàárọ̀, ìyàwó ẹ̀ kú lọ́sàn-án, gbàdọ́dalẹ́ ó kú, ọjọ́ kan làwọn mẹ́tẹ̀ẹ̀ta kú.
Torí kò sí ọ̀kan ní Báíbù.
Bẹ́ẹ̀ mo sọ fún àwọn kò àwọn ẹgbẹ́ ṣọ́ọ̀ṣì kalẹ̀ ní àwọn ọmọ mi kò jẹ́ kí wọ́n gbádùn ṣọ́ọ̀ṣì yẹn.
Wọ́n á ń dí àwọn bẹ̀.
Oríṣiríṣi ló máa gbé ẹbọ, ló máa dà wọ́n lórí ìwà tún bẹ̀. Máa wá bá mu ní ẹ̀yìn ìwọ̀n yìí, ẹ lọ fi rúbọ sọ́lọ́run. Akẹ́wé là ń kọ́ tó wà ń pàjá ńgbà yẹn ẹ̀bàrúwá. Nígbà táwọn ọmọ mi tó ń dá ṣọ́ọ̀ṣì sílẹ̀, tákíọ́là bá ti dẹ ẹyẹlé báyìí, èrò ní wá ṣọ́ọ̀ṣì mọ́, ẹ̀rọ a máa kún ni. Olóhùn pẹlẹ́dà ń gbà yẹn ní bàrúwá inside.
Ó lè rí.
Olóhùn pẹlẹ́dà ó jáde intervision gbà yẹn. Àwọn ọkọ lóyún ò tí ì jáde nígbà tákíọ́là ti ń jáde, ọmọ Adó Èkìtì lọ wá sọ fún mi ní ká fi sílẹ̀, jẹ́ kákíọ́là ṣe tiẹ̀ náà o. Tó bá ti dẹ ẹyẹlé báyìí ní lẹ́nu kan ṣọ́ọ̀ṣì mọ́, èrò wọn ń tó ń bẹ̀ ni tẹ̀gbọ́n mọ́ ìbàrú. Ọjọ́ táwọn ọmọ mi wọn tó máa fi rúbọ báyìí, wọ́n fi rúbọ báyìí, nígbà tó máa di alẹ́ báyìí, ẹ̀rù bà àwọn ọmọ gan. Àwọn arúgbó 17 ló dé. Ìgbà yìí wọ́n ṣe program ọ̀sẹ̀ kan tó ṣe program pé òun lóògùn olè, pé tí wọ́n bá gbé sílé olè ò ní wọlé. Àsìkò wọn náà fi rúbọ. Bọ́n ṣe dé báyìí, àwọn tó wà ní ṣọ́ọ̀tì wọ́n ṣiṣẹ́ ọ̀run wọn pọ̀ báyìí. Làwọn ọlọ́ba ní kí wọ́n dákẹ́, àwọn òwà bá ń jà ń bí. Ó yá, àwọn kúnlẹ̀ ẹ̀ fún wọn ládùúrà fàtàkà tó ń délé akéwòlà, ògì ló sábà àwọn ìyàwó ẹ̀ tó dá bọ́ dáadáa ló ń fọ́ wọ́n ṣe mí ta. Òun ló bá sá kúrò nígbà wá lọ sí Ẹgbẹ́dá. Ẹni tó lóun gbogbo ẹ̀ wá sọ pé ẹni tó lóun lóògùn olè tó lè lọ kámọ́lé. A máa fi rúbọ ni, kì í ṣe bóyá Ọlọ́run la máa sọ wòlíì ló lè dìdì. Ọba TB Joshua tó sọ pé fún jẹ ọba Solomoni, jẹ̀bi ìgbà ayé ẹ̀ ṣẹ̀bẹ́ record ẹ̀ tí mò ń sọ pé ó níbi level ẹ̀ wa, ó lè máa ṣiṣẹ́ yàrá bọ̀tá jù ú lọ nínú wòlíì. Tẹ̀bí ẹ̀ record ẹ̀ ń bí.
TB Joshua.
Mo fẹ́ kó lu agbára ẹ̀ tó wà lára ẹ̀, kájọ yẹ̀ wò kán má gbà ní feed. Àwa ń pààyàn o, eléyìí ò jẹ́ pa òun ló fẹ́ ó tọrọ.
Ó ní kò sí ọ̀kan ní Báíbù àti
Ẹ wọn ló fi báyìí. Ẹni kó tún gbé Bíbélì yẹn, tó bá mọ̀ pé Báíbù àti Kùránì ò ṣiṣẹ́, onímọ̀ náà ṣáwọn ohun ti bèrè lọ́wọ́ yín pé ṣé wòlíì ló pera ẹ̀ ní tàbí babaláwo? Wòlíì lọ́lọ́run fún ìmọ̀. Ẹ sọ fún o, ẹni kó òun ló ń gbọ́, ẹ lè tún lọ record ẹ. Ẹni kó Bíbélì ẹ sórí, nǹkan tó bá ń fẹ́ bọ́jẹ́ wèrè ló sọ pé kí Bíbélì sọ ń dà, gbogbo èèyàn á rí. Tó bá dẹ̀ wá ló má darí kan tàbí òun lọ dira, ọmọ ẹ̀ kú láàárọ̀, ìyàwó àkú lọ́sàn-án, ìrọ̀lẹ́ ló máa lọ. Torí afẹ́ forúkọ sọ́lọ́run ni, kì í ṣọ̀rọ̀ babaláwo. Èèyàn ò ní pé èèyàn pààyàn, ọlọ́pàá mú èèyàn sí yẹn, nǹkan tó tọrọ. Àwọn ọmọ Nàìjíríà máa fún àwa wà lọ́wọ́ ọmọ Nàìjíríà, àwọn tó máa lo iṣẹ́ yẹn lọ, máa yọ̀dá ẹ̀ fún wọn. Ẹ̀ tó bá ń kọjá ìra wọn, àwọn náà tó máa, tó bá ní kò sọ́lọ́run, àwọn náà tó máa fi rúbọ.
Tó ní òsì.
Máa yọ̀dá fún wọn ni, máa kọ́ wọn ni, ó ti dà wọn, á lọ test ẹ̀ wò. Wọ́n bá test ẹ̀ wò, wọ́n á pa bàbá iṣẹ́ yẹn náà ni. Mo máa ń yọ̀dá iṣẹ́ fún wọn, iṣẹ́ àdúrà fún wọn ni. Lọ́dọ̀ wò, ẹnìkan ní kò sádúrà. Ó wà bọ̀tẹ́ ọ̀nà mi ò ní mọ̀ débẹ̀. Bíbélì iye tó bá mọ àyájọ́ ni, ọ̀rọ̀ ló wà nú ẹ̀. Ṣùgbọ́n àwọn tí ò mọ̀ wọn máa ní novel because they are not a prophet. Bó ṣe rí nìyẹn, bàbá.
Ẹ bá ń sọ fún ọba Solomoni, tó bá dára ẹ̀ lójú, kó gbé Bíbélì ẹ padà sórí. Bó ṣe rí nìyẹn.
Kí ẹ rí ká ṣe náà.
Ẹ bá sọ fún ọba Solomoni kó tún gbé Bíbélì ẹ sórí, tó wá balẹ̀ wàá ṣe mọ̀ pé òun dóbò.
Ẹ̀rọ àwọn kùsà.
À ń ṣe
Bẹ́ẹ̀ ni, tíyàwó bá tóbìnrin bá bímọ tó ló ṣe ní díẹ̀, gbogbo ayọ̀ ara ẹ̀, gbogbo á wá jáde. Tó bá tẹ ẹ̀kan lẹ̀ báyìí, òwò gan ẹjọ́ gbádùn ara yín.
Àwọn bọ́lá àtẹ̀sẹ̀ bímọ.
Tó ti ń sìn so bó ṣe rí nìyẹn. Virgin, àwọn kan kà sí nǹkan kan ní tó bá ti pọ̀ jù, ó máa ní ìfẹ́ tọkùnrin tó bá fẹ́ wọn. Ó ní stage, ó ní age. Òun ní àwọn bàbá àti wọ́n tètè lé wọn fọ́kọ, wọ́n fún mi lọ́kọ, ẹgbẹ́ báyìí lọ fún kábíyèsí àtúrì mi, wọ́n máa sá lọ ni. Tó ti ń sìn ẹ̀sìn kò, Ọlọ́run ò ní wá lára, àwa fúnra wa là ń nira wa lára. Ókè, mo fẹ́ sọ̀rọ̀ kan fún ilé ni ẹlòmíràn ní Ọlọ́run ẹ̀ẹ́kẹ́lẹ́ èṣù, kò sí nǹkan tó ń pè léṣù, àwa léṣù.
Kò séṣù.
Ní sùúrù, má ṣàlàyé fún ilé ni. Tó rọ̀lẹ́, wọ́n máa wá ní òkú, wọ́n máa ra opó sí lọ́jọ́ yẹn ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ìkan náà tún wà tó bá ń ṣe fọganáísà tó wá ti ṣe báyìí, tó bá ti ṣe báyìí, táyà máa bẹ́ ni. Ẹ gbàgbé gbogbo wọn, ẹ ní sùúrù, àwa fúnra wọn ni. Mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín. Rédíò ní ìkìkan wá bá mi lọ́jọ́ kan, ó ń dáde òun máa tà ní ṣọ́ọ̀bù òun. Ah! Ó ṣà ń sunkún pé àtijẹ́ wọn. Mo wá fún lówó, wọn wá ní mo dẹ̀ lọ́ṣẹ̀ kan tí bá ní mo fún ẹ, tẹlifíṣàn mi ní àbàjẹ́ ló wá ní mo wá fún lọ́ṣẹ̀ yìí, tẹlifíṣàn kú òun náà, tẹlifíṣàn tèmi náà bàjẹ́. Ó wá ó dé bàbá ó náà kó wá. Nígbà tó yá gan, wọ́n ti ń pariwo ilé lórí pé ó ṣe tẹlifíṣàn mi, ó ṣe lé lóní. Bàbá, mo mà ti dá wàhálà sílẹ̀ níbi tí wọ́n fọlọ́pàá mú un pé àti ọ̀sẹ̀ 2 lòun ti ṣe tẹlifíṣàn tó ń sọ pé a ní tẹlifíṣàn gbà lọ́jọ́ báyìí. Mo ní sẹ́mi sọ fún ẹ báyìí, síbẹ̀síbẹ̀ tí mo gbé tẹlifíṣàn fún nǹkan tó bàjẹ́ bẹ́ẹ̀ ni mo rà á o.
Ó gbọ́ ọ̀rọ̀ yìí.
Ìbá ìdẹ fún lọ́sẹ̀. Ṣé ìgbọ́ ọṣẹ lọ́wọ́ ẹ̀ ni?
So àwa fúnra wa ni là ń sàṣírà wa.
Ní ṣàìtọ́n.
Bẹ́ẹ̀ mi ń ṣiṣẹ́ fún dókítà, nọ́ọ̀sì ò lè wá kí n fún lọ́ṣẹ. Tó èmi dé tìbá àìsàn máa máa kọlù èèyàn ni ibẹ̀ ẹ̀dọ́ ẹ̀ lẹ́ máa wá ẹ̀ ní lọ́bì mí. Kí mo sọ fún yìí, ó fẹ́ tajà ní tàbí ònú àwọn tó ń ṣiṣẹ́ bẹ̀ kò ní sanwó fún wọn nígbà tó bá kọ́ síta rẹpẹtẹ. Táìsàn bá kọlù yàn kò ní ṣe.
Bàbá.
Àwa dáṣọ àwọn bàbá yà àtijọ́, wọn máa ń dira wọn ni pé arọ́bì kí nǹkan má kàn wọ́n, tó bá ti sàábà ẹ̀ kò ní kàn wọ́n.
Arọ́bìnrin ṣé tabalọ̀ fálẹ̀ ṣá bá ṣá.
Ẹ mi ń ṣe babaláwo, gbàgbé yẹn sọ́tọ̀, mi ń ṣe babaláwo. Iye àwọn ọ̀rọ̀ bàbá ayé àtijọ́ mò ń sọ fún yín yẹn.
Ṣé àwọn táwọn àti ń béèrè pé bàbá bó ṣe ṣe àwọn rọ́bà.
Ó ti o, ìkan wà mo fẹ́ sọ̀rọ̀ fún ilé mi.
Ó yá.
Gbogbo àwọn táwọn sọ pé àwọn general overseer yìí tán láwọn born again yìí, ta ni bàbá ọ̀sìn ẹgbẹ́rẹ́ fún nínú wọn kó tó di born again? Ìgbà tó di born again, ẹgbẹ́rẹ́ má fọwọ́ kan mọ́ mi, wọ́n lè ráyé lò. Ṣé ó kúrò lórí ẹ̀?
Wọ́n ti ṣe fún láti ilẹ̀.
Ẹ bàbá bá sọdọ́ ní ìyá òun bí ọmọ mẹ́sàn-án, ó lájẹ pàjọ méjì. Ṣé wọn dé méjì tó kù yẹn, wọn sí ẹgbẹ́rẹ́ fún kó tó tóbi tó dé wọ̀nyí? Nǹkan tó ti ṣe fún ránjẹ́ kó ráyé ẹ̀ lòun ló fi ń lo ayé tó ń lò yìí.
Bàbá sọ bí àbí.
Bẹ́ẹ̀ ni, àwọn tó yẹ ayé àtijọ́ làwọn ìjẹ́ burú, àjẹ́ òpààyàn mọ́ bíi ti tẹ́lẹ̀. Wọ́n máa dìín gbogbo àwọn tó ń pera wọn jára fíà, kò sílẹ̀ tó lè búra pé bàbá wọn ò sẹ́gbẹ́rẹ́ fún. Òkè bàbá ẹ̀ tó wá sẹ́gbẹ́rẹ́ fún ẹ̀ ńgbà tó di born again, ṣé bàbá ẹ̀ yẹn fẹ́ jóná ni àtìyá ẹ̀? Ẹja bèrè lọ́wọ́ wọn. Ẹ́ Àwọn sábì ₦100, $100.
Àwọn ṣáà ló bí. Nínú
Mélòó nínú wọn? Mélòó ẹ sọ fún wọn, mélòó nínú wọn? Àdúrà wa gbà. Bó ṣe rí nìyẹn. Ọjà gbogbo nǹkan tó ń ṣe ń sìn ní ẹ̀sìn.
Bàbá, nínú ọ̀rọ̀ tẹ́ sọ, ẹni nígbà tí Abrahamu ètè rọmọ bí, ó wá kẹnu sí.
Ó ti o, ìyàwó ẹ̀ Sarah ló sọ pé kó fẹ́ irú òun Ágà, òun ló bí Ishmael. Ishmael yẹn ló ní ìyàwó yẹn sọ̀rọ̀ kó gbé ẹrú ẹ̀ fún ọkọ. Nígbà tó bímọ tán ló bẹ̀ sí fọmọ ẹ̀ ṣe báyìí pé kò bímọ, ó bẹ̀ sí.
Ẹ wá sọ pa ìyàwó oníyàwó kan pẹ̀lẹ́ fẹ́ fi yẹn jókòó sí pé.
Ẹ ní sùúrù. Tẹ́lẹ̀ ìgbà tí wọ́n bí, tí ó bí ọmọ ẹ̀ tán lé Ishmael jáde, tọ́lọ́run wá ṣèlérí tó ń bí Isaac, Tọ́lọ́run ní kó firúbọ tó fi àgbò rọ́pò. Lẹ́yìn yẹn ni Abraham wá fẹ́, ó wà ní Bíbélì, wá lọ fẹ́ Ketura, wà Genesis. Ketura yẹn wá bí ọmọ mẹ́ta fún Ishmael ni Ọlọ́run bless ẹ̀ pé orílẹ̀-èdè máa jáde orí ẹ̀ bọ́, ṣùgbọ́n jàgídíjàgan owó ẹ̀ máa wà lára èèyàn dàtí òsà máa pànìyàn ni ọwọ́ ẹ̀ máa wà lára ẹwọ́ èèyàn dẹ̀ máa wà lára wọn. Bó ṣe máa ń pààyàn náà làwọn náà, àwọn kan tó máa dúró bá wọn máa pa wọ́n. Òun ló ń ṣẹlẹ̀ ní Muslim country kan, bọ́ọ̀bù kan káwọn country míì tún pa wọn nú wọn. Ọlọ́run ti sọ wà ní Bíbélì, ọwọ́ wọn máa wà lára èèyàn, gbogbo èèyàn, ọwọ́ èèyàn náà dẹ̀ máa wà lára wọn.
Ká lè fi àgbàdo ká lè fi.
Tó ti ń sìn so Ketura yẹn, ọmọ Ketura yẹn lọ́lọ́run ò bless. Mẹ́ta tó bí fún yẹn, Ọlọ́run ò ṣèlérí fún wọn. Òun lọ́ fi sọ pé ọmọ àlè tí Abraham bí, Ọlọ́run ò fún ọ ní blessing. Ishmael and Isaac ló fún ní blessing.
Gbígbàdúrà tí ò wá sí wọn lásìkò yìí láyé tá a wà yìí, kí ló fà á sà? Kí sì ní ọ̀nà àbáyọ?
Ẹ nǹkan tó wà ń bẹ̀, ó wà Isaiah 24 verse 1 to 7 kan kọ́. Ọlọ́run ní tó bá ti ní ìlànà òun padà, ó ní gbogbo ilẹ̀ aṣá, gbogbo nǹkan á máa ṣẹlẹ̀. Ẹni tó fúnyàn lówó, bó ṣe rí fún ló máa rí fún ẹni tó máa tọrọ lọ́wọ́ ẹ̀. Ayá ni gbogbo àdàrú, òun ló ń ṣẹlẹ̀ yìí. Ẹ lọ ka Isaiah 24 ló ń bá wa sọ̀rọ̀, torí a ti yí ìlànà Ọlọ́run padà, a ti sọ di òwò. Ẹwà àwọn kan wà ń sìn tí wọ́n wà ní church bọ́n ṣe wà yìí, àwọn kan máa lóbìnrin ṣe ṣìnà. Eléyìí tí òrókòdó nu wọn ló wà, àwọn ọmọ 25, 30 tó yẹ kó ti yẹ kó disvirgin, tí wọ́n rí nǹkan oṣù ló pọ̀ jù, tí wọ́n ti ba ayé wọn jẹ́ pẹ̀lú ẹ̀sìn. Ẹni church, ẹni kí pásítọ̀ kan náwó bóyá Adébóyè pé àwọn tó wà ní church tí ò lọ́kọ wàá ní wọn bá èrò gòòrò ni.
Kí ló wá fà á?
Ẹ̀kọ́ tó ń kọ́ wọn náà. Nígbà tí mi bá pàdé ọkùnrin, ọ̀nà tí mo fẹ́ sọ fún ilé léyìí, a ní kò ṣèjọ òun gbà tí òṣù ọmọ ìjọ ẹ̀ kò gbọ́dọ̀ fẹ́. Ìmí ìsìn tó bá pàdé mùsùlùmí, bọ́n ṣe ń ba ọmọ jẹ́ ni, a ní kì í ṣẹ̀sìn, a ní kò ṣe ọkọ ò ṣe mùsùlùmí, a ní kó má fẹ́. Kí wọ́n sọ fún yìí, ọmọ àdè máa dàgbà sí bàbá yá, kò ní rọ́kọ fẹ́. Èmi wà sí nígbà tó bá rẹ tó fẹ́ fẹ́, tó ń wá tó ń wá bí oṣù 2, tí yẹn bá ní kóun bá kóun yẹ ẹ wò, alóòtì olódìgbà tó fẹ́ ṣe marriage.
Ọ̀rọ̀ Báìbù ló tẹ̀lé.
Ẹ jẹ́ n sọ tó nǹkan mo sì máa sọ fún yín, torí ọ̀rọ̀ táwọn ń sọ pé mo ti máa tún sọ yẹn kì í ṣe ni tó ń sọ pé èso tí tẹ Ádámù jẹ pé wọ́n bára wọn sùn, wọ́n bára wọn sùn, tó bá yá màá labẹ̀ kì í ṣe ni.
Ádámù Ìyẹn náà ń bọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ yẹn wọ̀ bẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Jẹ́rìí ayé àtijọ́, wọ́n tètè ń fẹ́ yàwó, wọ́n á máa tètè lé ọmọ ẹ̀kú fẹ́yàwó, but ọmọ láti bá ẹ̀bá nídìí ẹ̀.
Nígbà yẹn.
Nígbà yẹn kì í pẹ́ tí wọ́n máa wo 40, 40 something yìí. Ẹgbẹ́ nǹkan tó sọ fún mi, wọ́n máa ń babọ̀, wọ́n máa ń tètè 18, 19, 20 làwọn yẹn fi ń fọkọ.
Nígbà yẹn.
Nígbà yẹn, mí 17, iṣẹ́ òun náà ń ṣe ju iṣẹ́ oko mọ́ gbogbo ẹ̀.
Kò sí Kò sí yunifásitì.
Ẹ̀ tó bá kọ́ tí kò sí school. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tó bá ti pẹ́ náà làwọn ọmọ táwọn fún wọn wọ̀nyí, tó bá ti pẹ́ jù, tó táàmù tó yẹ kó disvirgin oníkàkú ní, ó máa affect ẹ̀. Mo máa sọ fún ilé tó bá jẹ́ doctor tàbí ó lọ sí foreign country, bó bá róbìnrin disvirgin.